Alert o, another security alert ní Ọ̀yọ́ State náà ni. Security alert o, the best thing for everybody tó bá wo fídíò yìí pé kó share ẹ̀. Another security alert, wọ́n náà tún ti detect ibòmíì o, tí anything tún ti lè dún gbàm at any time ní Ọ̀yọ́ State nísìn. Àwọn ọlọ́pàá ti dà síbẹ̀. Àwọn landlord association ni wọ́n bọ́ta tí wọ́n pé gbàǹjarè sí àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ débẹ̀. Awíwíwíwí ẹlẹ́ ò gbọ́, afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àpótí alákàrà kábíáwú, ohun tẹ́ ẹ ṣe ní fún yín lára, ìwà tẹ́ ẹ wù ló ń bà yín lẹ́rù. Ẹ̀yin amúniṣìwí, amúniṣìsọ, amúnitòkèlè bá múniyín. Ṣùgbọ́n kudos to àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State wípé wọ́n dìde lẹ́sẹ̀kẹsẹ̀. DPO Àkúbọ̀, God bless you for standing up. Ẹ wo ohun tí wọ́n bá ń bẹ̀, ó kọjá òye tèmi. Ọ̀rọ̀ di ha, ọ̀rọ̀ di hùn, àṣà ní nǹkan tó tó báyìí nílẹ̀ Yorùbá. Àwọn China àtàwọn Mali lọ́jọ́ pawọ́pọ̀ lé wa lórí. Ó lẹ́tìkẹ́ o, èmi kọ́ ni máa sọ fún yín. Ẹ já wọnú àgbàmì ètò kẹwàá wò, kì í ṣọ̀rọ̀ tèmi. Hey! Governor Ṣèyí Mákindé, kudos to you, sir. Ẹ ṣeun. Ẹ mọ̀ yẹ kó dún o, ẹ bá wa disconnect ẹ o, ẹ ṣàánú, ẹ bá wa disconnect. Tọ security alert, ẹ̀yin èèyàn wa, security alert. Oṣù tuntun la bọ́ sí, Ọlọ́run ò ní já ṣìrìn o. Èyí ni 1st of February 2024. Another security alert o. Ká má tún gbọ́ pé ìdúngbàmù kan tún dún níbì kan. Tẹ bá ti ń wo fídíò yìí, ẹ bá wa share káàkiri, ẹ bá wa share káàkiri. Wọ́n ní wọ́n tún ti detect mí o. Àwọn landlord association Eléwúro Harmony Quarters, àwọn ni wọ́n pariwo síta wípé àwọn tó detect nǹkan kan. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ akin, wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Ẹ nífẹ̀ẹ́ believe pé ohun tí wọ́n suspect bẹ́ẹ̀ ló tún ṣe rí. Ká tó tún gbọ́ rest in peace, kọ́lọ́mọ ẹ̀ka tún rírú ẹ̀ mọ́. Irú ti Bódìjà Ìbàdàn, ó ti ń jí àwọn èèyàn dìde nísìn. Bó ṣe wá jí àwọn landlord yẹn dìde tí wọ́n pariwo síta, bẹ́ẹ̀ ni Yorùbá Wuyì náà pariwo síta. Kò wá ná ẹ̀yìn ní nǹkan kan láti share fún everybody. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho nìkan, ìjà gbogbo wa ni. Táwọn Sunday Igboho, Bàbá Akíntóyè àtàwọn àgbààgbà kan bá ń ṣe lọ́nà kan tí Yorùbá Wuyì bá ń fẹ̀ fún, ẹ̀yin náà máa share ẹ̀. Bá ṣe lè jọ save ilẹ̀ Yorùbá ni o. We need to defend our land. Gbogbo wa kọ́ la máa kọjú ogun, ṣùgbọ́n ogun ẹnu yìí, ogun kan lèmi náà ń jà yìí. Kẹ́yìn náà share ẹ̀, ogun kan ni. Kẹ́yìn invite friends and family sórí YouTube Yorùbá Wuyì, Facebook Yorùbá Wuyì, kọ́ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ogun kan lẹ́yìn náà ń jà yìí. We need Operation Get Back Yorùbá Land. Ọmọ ẹlẹ́rìn ò lè máa jẹ gungun o, ọmọ aláṣọ ò lè máa wà kísà. Ẹ jẹ́ gbọ́, ó yá.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ káalẹ́ o, Aláàjì, ẹsẹ̀ wa kú sẹ́nà náà a ní Ó ní ìdí pàtàkì tí a fi fẹ́ sọ jẹ́kẹ́ wà nípa ọ̀rọ̀ yìí, tó dà ibi tí ọ̀rọ̀ bá dé, ibi tí a bá dé, ẹ̀yin náà lè mọ̀ pẹ̀lú tí àwa àti àwọn ọlọ́pàá jọ ń sọ.
Kí ló dé?
Ní ọjọ́ fúgbà kan díẹ̀ lónìí láti rí ní àdúgbò yẹn, ní ọ̀dọ̀ wa ní àdúgbò tí mo jẹ́ secretary, tí mo jẹ́ secretary, tí mo sì jẹ́ chairman security, mo sì ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣé sà.
Now, ó ti pẹ́ tí a ti ń gbọ́, tí a ti ń wo ilé yẹn, a kì í rí ẹnìkankan bẹ̀, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà, generator Mikano la máa ń gbọ́ ń bẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lóru, 24/7 ló máa ń bẹ̀.
Mikano.
Àkọ́bí ara sí àjárakún akànpá àwọn èèyàn ń gbàbẹ̀ ni. Now, nígbà táwa rí pé wọ́n ti ń tó ti ń lọ, tó ti ń pẹ́ tá pé àwọn ẹ̀ báyìí
Àwọn èèyàn ń gbábẹ̀.
Chinese ọmọ ẹgbẹ́ yìí lọ.
táwa gbọ́ information pé àwọn òyìnbó ní máa wá síbẹ̀ lóru lálẹ́.
Ṣé gbọ́? Hilux. Lóru.
Àwa síbẹ̀.
Òru là ń ṣèkà.
A kan géètì several times, àwọn bọ́ọ̀sì ò kì í jáde sí wa. A tún padà lọ ara àwọn tó wá ń gbé tàjọ tó wà ní àbá tó very close to that, àwọn gbà tí wọn bá fẹ́, tí wọn bá ní phone number rẹ̀, wọn kì í dá lóhùn. Ẹ̀yin náà sì mọ̀ pé wọ́n ń gbé bíi.
Ṣé ń gbọ́?
Adákẹ́ àṣẹ anything, a rò pé ìyẹn ti lọ, pé a sì máa wọn bọ̀ nígbà tí ọ̀rọ̀ ti Bódìjà wá ṣẹlẹ̀, àwa rí i pé ọ̀ràn mọ́lélẹ́yìí.
Ó ti lọ. Àgbákò pàápàá.
Àárín náà láti máa wá wora wa. The first thing ni pé àwa decide, community wa decide pé ká kọ lẹ́tà, kí lọ́ọ̀yà bá wa kọ lẹ́tà sí ọlọ́pàá, kí wọ́n wá bá wa wo ohun tí ń bẹ nínú ilé yìí. Àárín yẹn kan máa jáde níbẹ̀.
Ṣé ń gbọ́?
Wọn à wọlé, wọn à jáde. Mikano sì ń ṣiṣẹ́ 24/7. How come? So Lọ́ọ̀yà wa kọ lẹ́tà yẹn, a máa send ẹ̀ sí.
Adáre Ẹsẹ̀ ìdí ẹ̀ máa play.
Wọ́n wá kọ lẹ́tà Wọ́n kọ lẹ́tà sí DPO, wọ́n kọ lẹ́tà sí commissioner of police. A dispatch lẹ́tà commissioner, lẹ́tà DPO, a dispatch ẹ̀ fún ní ọjọ́ Thursday yìí.
Arógo.
Àwa kọ lẹ́tà, àwa lẹ́tà ti CP. Nígbà tá a débẹ̀, ọlọ́pàá yẹn láti dá wa padà wípé a wrong nípa bá a ṣe present lẹ́tà wa, wípé a gbọ́dọ̀ kọ lẹ́tà sí CP ni, ká wá copy the DPO.
DPO.
Kì í ṣe pé a kọ lẹ́tà sí DPO, a wà lọ kọ pé lẹ́tà CP, pé copy CP, pé CP lọ̀gá, CP là á address lẹ́tà sí. Tí a wà sọ pé a copy DPO. For that, òun ò lè gba lẹ́tà lọ́wọ́ wa, ká lọ represent. As at that time, ọlọ́pàá Tàkúbọ̀ ti gba lẹ́tà lọ́wọ́ wa. So àwa agree lórí pé nígbà wo ni wọ́n á agree pé ok, àwọn lọ wo ilé yẹn láti lọ pé àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wá wo ohun tó mẹ́ nínú ilé. Ní àná, a jọ agree pé tó bá di lónìí ta ní landlord meeting, pé ká wá wo ibẹ̀. Nígbà tí a lọ sí ọlọ́pàá police station ní Àkóbọ̀, wọ́n wá fi ọlọ́pàá, wọ́n fi tẹ̀lé wa. DCO àti ọlọ́pàá, àwọn ọlọ́pàá kan, wọ́n fi tẹ̀lé wa. Nígbà tá a débẹ̀, tá a mọ̀ pé ilé yìí ni, àwọn náà mọ̀ pé tójú àwọn rí kí wọ́n tó rí géètì yẹn. A wà ń bẹ̀ for more than 30 minutes tá à ń gbá géètì.
Ṣé ẹ ń gbọ́ nílẹ̀ Yorùbá?
Pẹ̀lú bá a ti ń gbá tó, kò sẹ́ni tó ẹ sí wa. A dẹ̀ mọ̀ pé generator sì ń dún.
Ṣé ẹ ń gbọ́?
Abẹ́ wa gbà wá ní. So pẹ̀lú agídí tá a sábẹ̀rẹ̀ sí ní gbá géètì, wọ́n yẹn wà force láti jáde sí bọ̀wọ́ kan wà force láti jáde sí wa. Ó jáde sí wa. Ta ló ń gbé bí? Ọlọ́pàá ní ọlọ́pàá introduce ara pé àwọn làwọn ọlọ́pàá, pé láti bí nǹkan kan, pé àwọn láti Àkóbọ̀, pé kí wọ́n tẹ̀lé àwọn wá sí, àwọn fẹ́ rí wọn ní police station. Ọ wá gbé pé kí ni wọ́n fẹ́ rí òun sí, sọ̀rọ̀ kí ni òun ṣe, òun commit crime kí ni argument. Wọ́n inter realize ni pé this particular boy tó jáde sí wa yìí, ó ń claim during the time tí wọ́n interrogate, àwọn ń claim pé Nigerian lòun, pé Nupe òun ni òun.
Nàìjíríà Nupe.
The way the boy is a look ọjọ́ Malian, but nobody agree. Àmọ́ tó máa nulẹ̀ yẹn, wọ́n sàmú lọ sí police station.
Malians.
Àwọlé, ọlọ́pàá wọlé, ẹnu géètì ní gbogbo àti sọ̀rọ̀ báyìí. Wọ́n sà tú, wọ́n rọ̀, wọ́n tù, wọ́n mú lọ àwọn méjì. We went to the police station, Àkọ́kọ́ police station. When we came, nígbà táwa débẹ̀, DPO didn't follow us. Ẹni tó wá tẹ̀lé wa, DCO lọ gbélé wa kí DPO wá ń bẹ̀rẹ̀ sí investigate pé iṣẹ́ wo ló ń ṣe. Ó ní mining. Ó ní òun go into mining. DPO wá ọ̀ràn lélẹ́yìí o.
Ọ̀ràn.
Tọ́ ẹ gbọ́dọ̀ mining lélẹ́yìí, bẹ́ẹ̀ ni wípé tọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ mining lélẹ́yìí, a jẹ́ pé kèsì nǹkan tí òun ó dùn lọ́fíìsì òun tó wọ́n wò, òun ní láti gbéra àwọn wọn lọ arrange mọ́tò wọn náà, wọ́n tó gbé padà pẹ̀lú DPO every àtàwọn ọlọ́pàá tí wọ́n wà fully armed.
Wọ́n ṣe.
Wọ́n wà force, wọ́n bí léèrè kan tó wọnú ilé yẹn pé kí ló wà nínú ilé yẹn. Ó ní nǹkan táwọn fi máa ń ṣe mining. Òun làwọn bẹ pé táwọn fi ń tẹ̀sí mining materials.
Ẹ máa gbọ́ o.
Ah, ok, àwọn olè jọ ń ṣe ọlá mẹ́ta, ẹnì kẹta dà? Ó ní kò sí lé, ọlá méjì làwọn available. Kí ló tún wà bẹ́ẹ̀ kọ́ jẹ́wọ́ o? Ó ní ẹni tó wà bẹ́ẹ̀ náà ní pẹ́pẹ́. So wọ́n á fún ní full search warrant, wọ́n ní ká lọ. Àwa débẹ̀. Nígbà tá a débi tí wọ́n ṣe báyìí, ẹ máa rí fọ́tò. Nígbà tá a débẹ̀, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn, àwọn ń record gbogbo fídíò yẹn, but they said no, àwa àgbọ̀dọ̀ record ẹ̀. Ọwọ́n bẹ̀rẹ̀ sí ní bàjá pé àwọn làwọn ní access, pé our community à ní access, pé à ní access láti wú, pé à ní láti fídíò rẹ̀, but a gbogbo alárí bẹ́ẹ̀. Full mining laboratory, kò ń sọ̀rọ̀ 100 million ní equipment ń bẹ nínú ẹ̀.
Bílíọ̀nù àbí mílíọ̀nù?
Kò ń sọ̀rọ̀ million tí wọ́n wọ billion of naira.
Ṣé ẹ̀ ń gbọ́ nílẹ̀ wa?
Nígbà tí wọ́n wá dé, tí bọ̀bọ́ yẹn wá rí tó dé, ọ̀lọ́gá DPO confirm pé agbára àwọn ò lè kó kọ́ eléyìí, àwọn lọ. So wọ́n ń bọ̀bọ́ yẹn, wọ́n á mú lọ eventually. Àwa wá insist pé àṣà dó pa síbẹ̀. Àwa insist pé àdépọ̀ pé a fẹ́ mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tá a débẹ̀. Àwọn bọ̀bọ́ yẹn tí wọ́n méjèèjì tí wọ́n kó, àwọn darapọ̀ àrà situation, wọ́n kó díẹ̀ lára àwọn tí wọ́n kó, tí wọ́n rí kó nínú wọn, wọ́n rí kó. Àwa náà wá fi ọgbọ́n ọgbọ́n bí wọ́n ṣe ń wọ yàrá kọ̀ọ̀kan. Building two flat ní a particular flat ni wọ́n equip pẹ̀lú sophisticated machine.
Hey!
Àti AC.
Àti AC.
AC tí.
Tí AC tó ní agbára ń bẹ̀. So àwọn á ní pé pẹ̀lú bọ́ọ̀sì lọ, ọlọ́pàá DPO wá láti pe àwọn special court tí Ṣèyí Mákindé tán involve wọn, wá invite wọn, wọ́n tún wá padà ló jẹ́ ìgbà kẹta pẹ̀lú ACP àti commissioner of police, òun náà tẹ̀lé wọn, wọ́n wọnú ilé, àwọn náà rí pẹ̀lú sójà, ọlọ́pàá.
Hey!
Wọ́n sì insist pé we should not fídíò nǹkan kan níbẹ̀ yẹn, a gbọ́dọ̀ take nǹkan kan níbẹ̀, àwọn nìkan ní access. Fúnra wọn ní mọ̀ pé Chinese ló ní company yẹn.
Wọ́n fi nǹkan bọ́.
Àwọn àti bọ́ọ̀bù gbogbo wọn ni wọ́n wá síbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ tá a wu gbogbo everything. In conclusion, wọ́n wá ní àti bọ́ọ̀bù pé kò sí bọ́ọ̀bù tó lè pa á lára níbẹ̀, pé bọ̀ gbogbo materials mẹ́bí, àwọn ó take sample, wọ́n lọ investigate mbẹ̀. Now, àwọn wà bí ẹlẹ́rìí pé ta ló fún wọn ní authority? Wọ́n ní ta lọ̀gá wọn? Wọ́n láwọn lọ́gàá wọn disclose ọ̀gá wọn fún wa. Wọ́n ní wọ́n fi àwọn síbí ni. Ta ní ọ̀gá wọn? Kí ni wọ́n ń ṣe? Wọ́n ní àwọn làwọn àwọn tí ń bá mine materials, minerals tí ń bá mine, àwọn làwọn ṣe test fún. It is a big company owned by a Chinese. Federal government of Nigeria cannot tell us pé that company gidi ni nínú ilé tá à ń gbé, pé it's not owned by, because fúnra so àwọn sójà àti ló gbé jáde tó bá òun níjẹ pé what these people are doing, pé wọn, they cannot do it ní China. So along the line, bọ́lá àwọn ọlọ́pàá tó the team, that team of kílópẹ̀, the team of the investigation tó wá, the investigation tó wá, àwọn sọ pé ok, àwọn ti confirm pé bó ṣe pé nígbà tó gbogbo lé kò sí ní lè jọ bọ́ọ̀bù ń bẹ́ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń tan AC, so as it is now, àwọn ní láti gba materials yẹn, àwọn lọ test fún now. Ta ló fún wọn ní license pé kí wọ́n máa operate company ní residential area ládùúgbò, nínú àdúgbò, not nínú àdúgbò? Wọn aláwọ̀ àwọn àṣẹ kankan. Ok, tó wá pé ọmọ ní tó wá bí wọ́n fún wọn ní asset license láti lè operate mining laboratory, kí ló fún? Ṣé wọ́n tún wá fún wọn ní license pé ládùúgbò yìí ni kí wọ́n ti máa operate laboratory?
Residential area.
Residential area. Àwọn á ní ọlọ́pàá á ní nígbà tí wọ́n bá investigate, bóyá sójà, bóyá àwọn lọ́ọ̀yà ń bẹ ní lọ́dọ̀ federal government tí yóò sọ fún àwọn wípé bóyá wọ́n lè operate ní residential area, pé but equipment ń bẹ ń bì yìí o, kò ń ṣe bọ́ǹbù, pé but AC gbọ́dọ̀ máa wà ń bẹ̀ 24/7. Ẹ̀gbọ́rú that kind of kílópẹ̀, the team, àwọn team tí wọ́n wá, wọ́n agree lórí ara wọn. À ń pẹ́ ẹ jẹ́ ká take díẹ̀ kílókọ rẹ̀. Àwọn kan sọ pé ẹ káwọn jẹ́ àwọn take ẹ̀. Àwọn wọ́n á bẹ̀rẹ̀ sí disagreement wà lára ara àwọn tó fún anẹ́rẹ̀. Ok, wọ́n ti lọ pẹ̀lú àwọn people yẹn nísìn, wọ́n take sample àwọn minerals náà ní àwọn equipment tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, equipment ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n àfi mọ́tò kékeré kó wá sà, àmọ́ bó ṣe wọnú community yẹn.
Agbami òṣèlú.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ báyìí àbẹ́ ẹ gbọ́? Yes. Ṣe ti wá rí i pé ó ti ń dé ojú ẹ̀bọ̀ báyìí, ó ti ń dójú ṣíṣu kí fùrọ́là. Wọ́n ní ní Bódìjà, wọ́n ní àwọn mining ni wọ́n gba ìmọ̀ye ẹ̀mí tọ́lá àwọn Malians. Now, Malian company or Malian worker plus Chinese again ní Àkúbọ̀, the same Ọ̀yọ́ State. Tí Ọ̀yọ́ State wọ́n lè kún fún gold, different kind of stones, precious stones tí wọ́n lè máa mine ní gbogbo ìgbà. Because I have some questions tí mo fẹ́ béèrè lórí show yìí, and I want you to include your own questions. Bóyá a lè ráwọn tó máa fún wa ní answer. Bó ṣe ní ká bá wa share video yìí. We need to say some things on this. Kí ló dé pé àwọn ará Ọ̀yọ́ wọn ò ní good road? You think all this China wọ́n máa allow kí ìlú Ọ̀yọ́ dá? Wọ́n máa allow kí Sunday Ìgbòho kó dúró lọ́yọ̀ State àbí nílẹ̀ Yorùbá? They are mining our precious stones, have gold, tin and diamond, everything. Now àwa lẹ́yìn odi, à ń ṣe ẹrú. Please, èmi àti yín, ẹ ká jọ jókòó, ká jọ play video yìí, voice yìí, ká jọ wá analyse ẹ̀ láàrin èmi àti yín, kí n máa bẹ̀rẹ̀ àwọn questions kan, kẹ́ máa fún mi ní èsì, kí ẹ̀yin náà wá fi àwọn questions tí yín kẹ́ ẹ wá fi kún. Ní ọgbọ́n ọmọdé tèmi, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Let's go.
Àkóbọ̀.
Bí ara sí àjàrà kún akànpá àwọn èèyàn ń gbábẹ́ ni. Now, nígbà táwa rí i pé ọmọ tí ń tó ti ń lọ, tó ti ń pẹ́ tá pé àwọn ẹ̀ báyìí, Táwa gbọ́ information wípé àwọn òyìnbó ní máa wá síbẹ̀ lóru lálẹ́.
Chinese ọmọ ẹgbẹ́ yìí lọ.
Wọ́n ní ọmọ òru la máa ń ṣèkà, téèyàn bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Tó bá yẹ pé nǹkan tí wọ́n ń ṣe yẹn ó wà legal, why òru? Why tí wọ́n ń wá lóru? Táwọn lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹni tó bá pàdé lóru gan wọn ò ní pa. Ṣé àwọn China lè ṣòro ẹ̀ nílùú wọn?
Òru, why tí wọ́n ń ṣiṣẹ́ yẹn lóru? If truly iṣẹ́ tó bá mọ́ ni wọ́n ń ṣe, why tí wọ́n ń ṣe lóru? Òru là ń ṣèkà, bí wọ́n bá ṣe lọ́sàn-án kò lè fi ara rẹ̀ lọ. And lóru yẹn, definitely ẹ̀mí àwọn tó wà ládùúgbò yẹn ò safe. Tó bá yẹ pé lóru tí wọ́n wá yẹn, wọn ò rí vigilante, ṣé kò sí vigilante, àwọn ọlọ́dẹ tí wọ́n ń ṣọ́ wọn, tó ń ṣọ́ àdúgbò yẹn lóru? Definitely àwọn yẹn kò ti sùn. Lord, unto your hand I commit my life. Lóhun tí wọ́n ń sùn ní a whole Ọ̀yọ́ State, níbi tí gold tó nǹkan oríṣiríṣi wà tí wọ́n mine. We cannot even say gold. There are some precious stones that are more costly, tí wọ́n ní iye lórí, òkúta olóyebíye tí wọ́n ní iye lórí ju gold lọ. And gbogbo ìlú tó bá ti, even tẹ́ bá ti wo Blood of Diamond, ẹ lọ wo fíìmù yẹn, ìlú tó bá rí diamond tó tó báyìí, wọ́n á try pé kán pa ìlú yẹn run ni. Abájọ every time Ọ̀yọ́ State ni wọ́n jà ó, Ọ̀yọ́ State ni Fúlàní pààyàn ó, Ọ̀yọ́ State ni. Abájọ, abájọ, why òru? Let's go.
A wá síbẹ̀, a ń láti kan gate, a kan gate several times.
Wọn ò ní ṣílẹ̀kùn.
Àwọn bọ́ọ̀sì ò kì í jáde sí wa. A tún padà lọ. Ara àwọn tó wá ń gbé tàjọ tó wà ní àbá tó very close to that, àwọn gbà tí wọn ò bá fẹ́, tí wọn ò bá ní phone number rẹ̀, wọn kì í dá lóhùn.
Ṣẹ́tìrì ẹni tí wọn mi mọ bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó bá mú yes àbó mú no, ẹ ká máa rí ní comment section. Ẹni tí wọn bá ní phone number ẹ̀, wọn kì í dá lóhùn. That is telling me wípé tí ò bá lọ́wọ́ onílé nínú, àlejò ò lè wọ̀lú kó máa nawọ́ sí sàré bàbá afọ́jú. Tí ò bá lọ́wọ́ onílé nínú, ẹnìkan ò kí mọ ẹdìyẹ funfun nínú ọbẹ̀. Tí kú ilé ò bá dẹ̀ pa ni, tòde ò lè pa ni. Ẹni tí wọ́n bá ní phone number lọ́wọ́, wọn kì í gbé call ẹ̀. So wọ́n ti ní bóyá máa ń ṣe, wọ́n máa ń bọ̀, hello, àti ń bọ̀ o, ọ̀wá ti wà lẹ́nu géètì o. Ṣe ti ṣe ó mú yes bóyá ń tó yẹn, ṣó mú yes àbí no ló mú? Ẹ kájọ máa gbọ́ lọ.
Ẹ̀yin náà sì mọ̀ pé wọ́n ń gbé bíi wọ́n ní òkè. Adákẹ́ àṣẹ anything, a rò pé ìyẹn ti lọ, pé a sì tún máa wọn bọ̀. Nígbà tí ọ̀rọ̀ ti Bódìjà wá ṣẹlẹ̀, àwa rí i pé ọ̀ràn mọ́ lélẹ́yìí. Àárín náà láti máa wá wora wa. The first thing ni pé àwa decide, community wa decide pé ká kọ lẹ́tà, kí lọ́ọ̀yà bá wa kọ lẹ́tà sí ọlọ́pàá.
Ṣe pé àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí kan ṣe kan ò lọ́ba Ọlọ́run. Ọlọ́run má yẹ kí ayé fi wá ṣe àríkọ́gbọ́n, kán fi wá ṣàríkọ́ṣe ló bá dà. So we have to sacrifice some lives káwọn kan tó dìde. We have sacrificed many lives nílẹ̀ Yorùbá. Tí ò bá sí ti Bódìjà nísìn, àwọn èèyàn máa pa wá sára díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Ìjọ tó bá kan bì kan tó kọ diamond kan tó jẹ́ gbòógì, tó lè jẹ́ pé àwọn Malians ti ń bá wọn ṣiṣẹ́, ìyẹn tún nínú pé ṣé ara Nàìjíríà nínú pé ni Nupe, ṣé nínú Nàìjíríà náà nínú pé wà? Oh fine, wọn ló look bí Malians, bí àwọn Malian. Ó ti yé yín, àwọn aráabí. Àbájọ Ọ̀yọ́ yìí náà ni àbájọ Sunday Igboho dìde. Tọ́ni Sunday Igboho dìde, irọ́ ni ẹ̀ pa. Àbájọ Governor Ṣèyí Mákindé, we are here. Gbogbo ọmọ Yorùbá pátápátá, we are here. Àwa ò kì í ṣe ọ̀tá. I will play my part. It's left for you to play your role. Security alert. Àwọn tó jẹ́ professor ní ẹ̀hún, kí lórúkọ ẹ̀, ní Ọ̀yọ́, àwọn tí wọ́n jẹ́ jagunjagun lọ́yọ̀ọ́, àwọn tí wọ́n jẹ́ anything lọ́yọ̀ọ́, kí wọ́n mọ̀, àwọn ọmọ Ọ̀yọ́, including gbogbo ọmọ Yorùbá pátá, kí a ní lọ́kàn ká dẹ̀ mọ̀ wípé a ní pressure thing. Àwọn ọmọ wa ń kó Nàìjíríà, wọ́n ń lọ sí China lọ sọmọ ọ̀dọ̀, à ń lọ Amẹ́ríkà, lọ Libya lọ sọmọ ọ̀dọ̀. Àwọn wá wá sílùú tiwa, wọ́n wá mine nǹkan táwa ní. Kò funny rárá. This is not funny at all. Kò funny, kò funny. Ṣá lè ṣe bẹ́ẹ̀ nílùú wọn? Ọdún mélòó ni wọ́n ti wà níbẹ̀ yẹn tí wọ́n ti ń kó nǹkan àlùmọ́nì wa? How many years náà ti wà níbẹ̀ yẹn tí wọ́n ti ń kó nǹkan ọrọ̀ ajé wa?
Kí wọ́n wá bá wa wo ohun tí ń bẹ nínú ilé yìí. Àárín yẹn kan máa jáde níbẹ̀.
Wọn à wọlé, wọn à jáde. Mikano sì ń ṣiṣẹ́ 24/7.
24/7.
How come? So lọ́ọ̀yà wa kọ lẹ́tà, lẹ́tà yẹn a máa send ẹ̀ sí yín. Wọ́n wá kọ lẹ́tà, wọ́n kọ lẹ́tà sí DPO, wọ́n kọ lẹ́tà sí commissioner of police. A dispatch lẹ́tà commissioner, lẹ́tà DPO, a dispatch ẹ̀ fún ní ọjọ́ Thursday yìí. Àwa kọ lẹ́tà, àwa lẹ́tà ti CP. Nígbà tá a débẹ̀, ọlọ́pàá yẹn láti dá wa padà wípé a wrong nípa bá a ṣe present lẹ́tà wa, wípé a gbọ́dọ̀ kọ lẹ́tà sí CP ni, ká wá copy DPO. Kì í ṣe pé a kọ lẹ́tà sí DPO, a wà lọ kọ lẹ́tà CP pé copy CP, pé CP lọ̀gá, CP là á address lẹ́tà sí, tí a wà sọ pé a copy DPO for that.
Àti òun ṣe iṣẹ́ yín. Kẹ́ tó tẹ̀síwájú, bàbá mi, wọ́n ní Mikano generator ń ṣiṣẹ́ 24/7. Èló ni wọ́n ń ta epo Nàìjíríà? Even during scarcity of fuel, tí aráàlú ò bá répo lò, àwọn ṣinkó tí wọ́n ń gbé Hilux bus, Hilux pick-up oríṣiríṣi wọlé ní òru, àwọn á máa répo lò. Ọmọ ẹlẹ́ran ń jẹ gungun, ọmọ aláṣọ ń wà kìsà. Ẹ̀ ráyè wa báyìí, ẹ̀ ráyè wa bí àbí àwọn ò ní máa répo lò? No, mo ń béèrè ní, it's a question. Ṣé scarcity of epo ó lè dé ọ̀dọ̀ tiwọn yẹn? Kàkà kí eku má jẹ sèse, wọ́n á yà fi ṣàwàdànù ni. Kàkà kí ìyàwó ọdẹ kó má rín ẹ̀rín nídìí ìkòkò, èkùlù á yà fi ẹ̀kẹ́ gba ìbọn ni. Tó bá máa fi mú ìyàwó ọdẹ tí ò ní fẹyín, tí ò ní fi etí kíjìpá sọ̀kòkò ẹ̀wà, ah, ọdẹ á yà wọ oko ni, lọdẹ bá di àgbẹ̀. Bẹ́ẹ̀ ni, kàkà kí àwọn yẹn má rí epo fi mine, ọmọ Yorùbá lọ́yọ̀ọ́ State àti generally anywhere, ẹ̀yin lẹ̀ ní repo lò. Let's go ahead.
That òun ò lè gba lẹ́tà lọ́wọ́ wa ká lọ represent. As at that time, ọlọ́pàá Tàkúbọ̀ ti gba lẹ́tà lọ́wọ́ wa. Àwa agree lórí pé nígbà wo ni wọ́n á agree pé ok, àwọn lọ wo ilé yẹn láti lọ pé àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wá wo nítorí nínú ilé. Ní àná, a jọ agree pé tó bá di lónìí ta ní landlord meeting, pé ká wá wo ibẹ̀. Nígbà tí a lọ sí ọlọ́pàá police station ní Àkóbọ̀, wọ́n wá fi ọlọ́pàá, wọ́n fi tẹ̀lé wa, DCO àti ọlọ́pàá, àwọn ọlọ́pàá kan wọ́n fi tẹ̀lé wa.
Arógo.
Nígbà tá a débẹ̀, tá a mọ̀ pé ilé yìí ni, àwọn náà mọ̀ pé tójú àwọn rí kí wọ́n tó rí géètì. Àwọn àmẹ́ for more than 30 minutes tá à ń gbá géètì.
Kábíyèsí Ọlọ́run. Wọ́n ti rí yín.
Pẹ̀lú bá a ṣe ń gbá tó, kò sẹ́ni tó ẹ sí wa. A dẹ̀ mọ̀ pé generator sì ń dún. Ah, abẹ́ ẹ̀ wa gbà wá ní so pẹ̀lú agídí.
Gbogbo tó ń gbá géètì yẹn yìí, tèmi, ẹ mọ̀ wípé bó ṣe yọ gan, wọ́n á ti rí wọn, because irú company yẹn, China will always put surveillance camera síbẹ̀. Àbí kò ní sí surveillance camera nínú company yẹn? Surveillance camera máa wà ń bẹ̀. Wọ́n yẹ yọ àwọn tó mọ̀ pé àwọn náà dé, wọ́n á pé you go gbá gate, gbá gate, gbá gate, gbá gate, you go tire, we no go open gate. You go gbá gate, gbá gate, gbá gate, gbá gate, you go tire. A ní sí gate. Ṣùgbọ́n àwọn náà jẹ́ ọmọ ọkọ, wọ́n dúró dò wípé ẹni tó ń pè yín ò dákẹ́. Ẹ̀yin ẹ sọ pé ẹ ń gbàgbọ́ ya etí ẹ̀yà dì ní a ní kú omi bíi ẹni tó bá sùn náà máa ń jí, ẹnì kan ò kí ń jí àpèrọ̀rọ̀. A máa dúró tì yín lọ́rùn, ẹ máa ṣí géètì tó jẹ́ kí wọ́n ṣí géètì. If not, bí àwọn bá ti gba díẹ̀ pé tó bá sún yín, ẹ lọ. Wọ́n gbá géètì gbá with ọlọ́pàá o, Nàìjíríà náà pé with uniform o. Ṣé Chinese ọlọ́pàá, Chinese, you don't even respect our forces. Ọlọ́pàá Chinese ṣó lè lọ kọlẹ̀kùn mi táwọn ọmọ Yorùbá wà ní China kọ́ láwọn ò ní ṣí géètì? Ṣe rántí ọmọ Ìgbò táwọn Philippines pa ní China ń jọ wò? Àbẹ́ ìrántí? Ó ṣiṣẹ́ fún wọn ní o. Tọ́lọ́rọ̀ ó ṣe girlfriend, kò ṣe girlfriend. Ṣe rántí lọ́yọ̀ State yìí náà, ní China ló ti fọ́mọ wa kan lóyún, tó ní kó ta ọmọ fún un, tó sá lọ? Ìyẹn wà lórí BBC. That same ẹ̀rùn Nàìjíríà yẹn náà ní China ti pa girlfriend yẹ, tó ní ẹ tó pé ẹ òun rí pẹ̀lú ọkùnrin kan nílẹ̀ wa. Ṣé ọmọ Yorùbá lè pa China ní China? Tó lè pa nílẹ̀ Nàìjíríà gan? Let's go ahead.
Gidi tá a sá bẹ̀rẹ̀ sí ní gbá géètì.
Bọ̀bọ́ yẹn wà force láti jáde sí, bọ̀bọ́ kan wà force láti jáde sí wa, ó jáde sí wa. Ta ló ń gbé bí ọlọ́pàá ní ọlọ́pàá introduce ara pé àwọn làwọn ọlọ́pàá, pé láti bí nǹkan kan, pé àwọn láti Àkóbọ̀, pé kí wọ́n tẹ̀lé àwọn wá sí, àwọn fẹ́ rí wọn ní police station. Ọwọ́ á dìpẹ́ kí ni wọ́n fẹ́ rí òun sí sọ̀rọ̀, kí ni òun ṣe, òun commit crime kí ni argument. Wọ́n inter realize ni pé this particular boy tó jáde sí wa yìí, ó ń claim during the time tí wọ́n interrogate, àwọn ń claim pé Nigerian lòun, pé Nupe òun ni òun, but the way the boy is, boy is a look ọjọ́ Malian, but nobody agree. Àmọ́ tó máa ń nulẹ̀ yẹn, wọ́n sà mú lọ sí police station. Àwọlé ọlọ́pàá wọlé, ẹnu géètì ní gbogbo àti sọ̀rọ̀ báyìí. Wọ́n sà tú, wọ́n rọ̀, wọ́n tù, wọ́n mú lọ àwọn méjì. We went to the police station.
Wọ́n tú wọ́n rọ̀.
When we came, nígbà táwa débẹ̀, DPO didn't follow us. Ẹni tó wá tẹ̀lé wa, DCO ló gbélé wa. Kí DPO wá ń bẹ̀rẹ̀ sí investigate pé iṣẹ́ wo ló ń ṣe, ó ní mining, ó ní òun go into mining. DPO wa, ọ̀ràn lélẹ́yìí o, tọ́ ẹ gbọ́dọ̀ mining lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni wípé tọ́ ẹ pé ọ̀rọ̀ mining lélẹ́yìí, a jẹ́ pé kèsì nǹkan tí òun ó dùn lọ́fíìsì òun tó wọ́n wò, òun ní láti gbéra àwọn wọn lọ arrange mọ́tò wọn náà, wọ́n tún gbé padà pẹ̀lú DPO every àtàwọn ọlọ́pàá tí wọ́n wà fully armed.
Number, ẹ má bínú torí Ọlọ́run, ẹ bá mi appreciate àwọn ọlọ́pàá yẹn, including the DPO. Ẹ ṣé gan, torí tẹ́ ẹ bá ṣàbúrò, a máa sọ síta. Tẹ́ bá gba rìbá, àwa la máa post yín. Tẹ́ bá ṣe tó kù díẹ̀ káàtó, àwa iná la máa gbé síta. Media náà ni àwa là ń gbé everything síta. Now tẹ́ ẹ ṣe dáadáa, we need to appreciate you. Nígbà tó wá bá yín yẹn, DPO, pé ìjọ́rọ̀ mining yẹn, ẹ lè wà láọ́fíìsì yín, tẹ́ máa sọ fún bàbá yẹn pé ẹ̀yin tẹ́ ń fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé China ọ̀gá ẹ̀ ní kó sanwó sí account mi. Tẹ́lẹ̀ máa ti àwọn àti àwọn ọlọ́pàá tí wọ́n ṣe tó máa lọ report fún wọn pé Fúlàní pààyàn sínú oko o, tí wọ́n dẹ̀ mú àwọn tí wọ́n á mú ẹ̀hún àwọn tó lọ report, tó máa tì wọ́n mọ́lé, tó máa gbowó lọ́wọ́ Fúlàní tó pààyàn. Ẹ lè gbowó lọ́wọ́ China yẹn, tẹ́ tó máa ti àwọn landlord yẹn mọ́lé. Ẹ máa ti àwọn landlord tó yẹ pé complainant, ẹ máa tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n I appreciate Mr. DPO Àkúbọ̀, ẹ ṣe gan sà. Eléwúro quarters, adúpẹ́ lọ́wọ́ yín. DPO tó wá bá DPO Àkúbọ̀, ẹ bá wa appreciate yín. Government, ẹ bá wa appreciate DPO Àkúbọ̀. Ara àwọn first tá à ń sọ ni. I don't want to know his name, Igbo name or Yorùbá name or kíní kan name. Àdé máa padà mọ orúkọ yín because a máa polówó yín. They need to appreciate you. Ẹ bá wa appreciate àwọn ọlọ́pàá Àkúbọ̀, Àkúbọ̀ police station lọ́yọ̀ State. Thank you. Àtàwọn landlord náà, adúpẹ́ lọ́wọ́ tí ẹ já máa gbọ́ nìṣó.
Wọ́n wà force, wọ́n bí léèrè kan tó wọnú ilé yẹn pé kí ló wà nínú ilé yẹn. Ó ní nǹkan táwọn fi máa ń ṣe mining. Òun làwọn bẹ pé material táwọn máa fi ń test mining materials. Ah, ok, àwọn olè jọ ń ṣe ọlá mẹ́ta, ẹnì kẹta dà? Ó ní kò sí ní ọlá méjì làwọn available. Kí ló tún wà bẹ́ẹ̀ kọ́ jẹ́wọ́ o? Ó ní ẹni tó wà bẹ́ẹ̀ náà ní pẹ́pẹ́. So
Material mining, ẹ máa gbọ́.
Search warrant, wọ́n ní ká lọ. Àwa débẹ̀. Nígbà tá a débi tí wọ́n ṣe báyìí, ẹ máa rí fọ́tò. Nígbà tá a débẹ̀, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn, àwọn ń record gbogbo fídíò yẹn, but they said no, àwa àgbọ̀dọ̀ record ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní àjà pé àwọn làwọn ní access, pé our community à ní access, pé à ní access láti wú, pé à ní láti fídíò rẹ̀, but a gbogbo alárí bẹ́ẹ̀.
Sir, for my little opinion nísìn, ayé ti da. You can, everybody ní Nàìjíríà, there are little things tá máa ń fojú common. There are pen tó jẹ́ camera pen tẹ́lẹ̀ fi síbi aṣọ yín. Everybody must become detective níbi tílẹ̀ Yorùbá dé nísìn. Everybody must be able, even if not everybody, at least 70% of us must be able láti detect àwọn kankan. Àwọn pin, àwọn buttons, àwọn kọ́mú, wọ́n ti ń ṣe kọ́mú tí kámẹ́rà lè wọ̀, àwọn scarves, àwọn cap yín, àwọn aago ọwọ́, Apple Watch tó lè jẹ́ kámẹ́rà. Wọ́n náà lè kámẹ́rà èyí ó mà ṣe fóònù ọwọ́ yẹn lè ẹ̀hún, aago ọwọ́ yín á record everything. Ah, láwọn ọlọ́pàá ẹ̀ máa ṣe nǹkan kan tí ò dáa, tó máa ṣe ohun tí ò dáa ni. Ó kéré kó tó káàsì báyìí náà ti máa ṣe tó tẹ́ lè lò. You guys should go and get Apple Watch. Apple ẹ̀dẹ̀ sanwó fún mi, mo kàn ń polówó fún yín ni o, but torí ilẹ̀ mi, I will not wait for Apple company to pay me.
Before I advertise it. And there are many companies tó ní surveillance cameras. Ẹ lè fi sí anywhere, ẹ lè dí mọ́nú irun yín, ẹ lè fi sí anywhere, ó dín, ó lè fi síbẹ̀ anywhere you go, and it will be attached with your phones or another device, because ẹ lè sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe wọbẹ̀ yẹn, China tó níbẹ̀ yẹn kò máa wò yín nílé. Anywhere tó bá wà, ó wà lórí kọ̀ǹpútà tó ń wò yín. Gbogbo ẹyẹ ṣe ń bẹ̀ yẹn, ó ń wò yín. Tí kú bá ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ náà máa ń dẹkú ni. We should all stand up and let this be òrejò sáńsá kí ejò fúnra rẹ̀ náà máa dúró. Ìjà, go ahead.
Full mining laboratory.
Woo!
Kò ń sọ̀rọ̀ 100 million ní equipment ń bẹ nínú ẹ̀.
Bílíọ̀nù àbí mílíọ̀nù?
Kò ń sọ̀rọ̀ million tí wọ́n wọ billion.
Ṣẹgbọ́ billion, mo fẹ́ come in. Before somebody can invest billions of naira sórí laboratory tó ti ń mine, nǹkan èlò ni wọ́n mine jáde nílùú yẹn? Àbí you think China máa ṣòwò tó máa fi short? Ṣé ẹ rò bóyá China máa ṣe òwò tó máa pàdánù níbẹ̀? Before somebody can invest billions of naira fún equipment nìkan, lab yẹn nìkan, laboratory yẹn nìkan, èló nìkan tí wọ́n ń kó jáde nílùú yẹn? Àwa dẹ̀ ń jẹ̀yà. Nǹkan ṣe ọ̀tá wa, ọgọ́rùn-ún ṣe ọ̀tá, millions ṣe ọ̀tá wa nílẹ̀ Yorùbá. Can you imagine? And company yẹn mélòó ló wà ní Ọ̀yọ́ State nìkan? Company yẹn, Operation Get Back Yorùbá Glory, àsìkò gbogbo mi fún mi ilẹ̀ Yorùbá ládé. Company yẹn mélòó ló wà ní China, ló wà ní Ọ̀yọ́ State nìkan? Tó Ògùn State ńkọ́? And you don't tell me somebody important. You don't tell me. Ẹ má yẹ kí n tí débẹ̀ yẹn, kí n má tọ́ ọgbẹ̀ tán. Ẹ̀hún comment section, ẹ má yẹ kí n bẹ pé mò ń ká ló lẹ má yẹ kí n bínú. Comment section, àwọn question lẹ́yìn náà bá tẹ bá bẹ ṣe ń wo fídíò yìí, báwo lẹ ṣe ń feel? Àwọn question tẹ bá ń rí, ẹ má bá mi kọ sí comment section. But I am asking you, mo lè fẹ́ kẹ́ fún mi ní answer. Before somebody can invest billions of naira on a laboratory ní ìlú onílùú, how many years ni náà ti wà ń bẹ̀ náà ti ń mine tó fi invest owó tó tó bẹ́ẹ̀ yẹn, equipment yẹn tó ní billions of naira? Ṣé kìí pé billions of dollars or billions of Chinese money ni wọ́n fi ń kó jáde? Àbáyọ tí náírà ń depreciate lójoojúmọ́.
Billion of naira. Nígbà tí wọ́n wá dé, tí bọ̀bọ́ yẹn wá rí tó dé, ọ̀lọ́gá DPO confirm pé agbára àwọn ò lè kó kọ́ eléyìí, àwọn lọ. So wọ́n ń bọ̀bọ́ yẹn, wọ́n á mú lọ eventually. Àwa wá insist pé àṣà dó pa síbẹ̀. Àwa insist pé àdépọ̀ pé a fẹ́ mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tá a débẹ̀. Àwọn bọ̀bọ́ yẹn tí wọ́n méjèèjì tí wọ́n kó, àwọn darapọ̀ àrà situation, wọ́n kó díẹ̀ lára àwọn tí wọ́n kó, tí wọ́n rí kó nínú wọn, wọ́n rí kó. Àwa náà wá fi ọgbọ́n ọgbọ́n bí wọ́n ṣe ń wọ yàrá kọ̀ọ̀kan. Building two flat ní a particular flat ni wọ́n equip pẹ̀lú sophisticated machine.
Did you hear that? Sophisticated machines. Sophisticated machines. When they say sophisticated weapons, ẹ ti mọ̀ pé nǹkan tó wà sophisticated. Ah, igi lárí wọ́n equip two bedroom flat with sophisticated machine for mining. Mining ní ìlú tó poor, in a poor country. Ah! Ara ń kan mí. Wọ́n lára ń kan gásà, ara ń kan wuyì, ara tó ń kan wuyì báyìí báyìí báyìí, ó kọjú ara tó ń kan gásà. What? Sophisticated machine. Wọ́n máa import ẹ̀ ni o. Wọ́n máa import ẹ̀ wọlé. Àwa ti wá di súlè. Àti di nànà mú. Àbí kí làwọn pípọ̀ yìí fi wá pè? Ah! Governor Ṣèyí Mákindé, you are an engineer, up to you. Because ohun tó ṣẹlẹ̀ ní Bódìjà ń jọ̀wọ́. Ah, òṣèpé kò ní ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn náà. And they will escape. They know.
Ẹ jẹ́ gbọ́ síwájú. They know how to escape. They know ibi iṣẹ́ wọn ni. Wọ́n wá torí Ọlọ́run wà ń bẹ̀ ni. A ní kí Gàmbàrí tàkìtì. Ó nílẹ̀ ilé ṣá ní kó tàtà yé ni. Bí kó tàtà kú ni. Bí kíkiní yẹn explode gbúùm. Kẹ́fìbọ̀ tó wà ládùúgbò yẹn kú. Tàbí káwọn Gàmbàrí wọlé kó pa everybody. Mali àti China lórí àwa nìkan. Irú èèyàn wo ni China tó bá dọ̀rọ̀ olówó dé? Irú àwọn èèyàn wo ni Malis, àwọn Malians tó bá dọ̀rọ̀ olówó dé? Fúlàní Malia, Malia gbẹ̀ẹ́sẹ̀ lórí àwa nìkan lẹ̀ Yorùbá. Àwọn méjì wá papọ̀ lé wa lórí. Oh, fine. Àsìkò táṣìgbọ́n máa túnà la wà yìí. 2024, no gree for anybody. Àsìkò yẹn la wà yìí. A fẹ́ gbalẹ̀ wa padà. Àsìkò gbogbo wa fún wa la wà yìí. Enough of ọmọ ọ̀dọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ sọ̀rọ̀.
Àti AC.
Àti AC.
AC tí.
Tí AC.
Ọ̀tàn AC tí kò bá lánà.
So àwọn á ní pé pẹ̀lú bọ́ọ̀sì lọ, ọlọ́pàá DPO wá láti pe àwọn special court tí Ṣèyí Mákindé.
God bless you.
Tán involve wọn wọ́n tún wá padà ló jẹ́ ìgbà kẹta pẹ̀lú AC, ACP àti commissioner of police.
Ṣèyí Mákindé, God bless you, sir.
Òun náà tẹ̀lé wọn, wọn wọnú ilé, àwọn náà rí pẹ̀lú sójà, ọlọ́pàá. Wọ́n sì insist pé we should not video nǹkan kan níbẹ̀ yẹn, àgbọ̀dọ̀ take nǹkan kan níbẹ̀, àwọn nìkan ní access fúnra wọn ní mọ̀ pé Chinese ló ní company yẹn.
Wọ́n fi nǹkan bọ́.
Àwọn anti bomb, gbogbo wọn ni wọ́n wá síbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ tá a wu gbogbo everything.
Àwọn anti bomb.
In conclusion, wọ́n wá ní anti bomb pé kò sí bọ́ọ̀mù tó lè pa á lára níbẹ̀, pé bọ̀ gbogbo materials.
Ṣé ẹ̀ ń gbọ́? But bọ́ọ̀bù wà ń bẹ̀, ṣùgbọ́n kò sí tó lè pa wọn lára. No, bọ́ǹbù wà ń bẹ̀, ṣùgbọ́n kò sí tó máa pa wọn lára. Àbáwọn yẹn fi nǹkan bomú àwọn anti bomb. Ìfò fóònù téèyàn mú dání, fóònù lè pààyàn lára. Fóònù ó lè dùn bó bá explode, á pààyàn lára. Bí ta sí bomb bọ́ǹbù bọ́n ẹ́. All right, wọ́n fi calm yín down pé ẹ calm down. Wọ́n fẹ́ kẹ́ ẹ ṣojú kẹ́ ẹ má bàa lọ yàgbẹ́ sí pátá, torí ẹlẹ́mi àti máa ṣu mí sí hard. Ọgbọ́n làwọn náà lò dé aditẹ́ ọmọọṣẹ́ wọn ni wọ́n kọ́ṣẹ́ wọn, mọṣẹ́ wọn. If tó bá ń sìyàn lọ sí ẹ̀wọ̀n báyìí, lọ́ọ̀yà máa ní no problem, no problem, case yẹn a máa tún gbé dìde ní no problem. Dáa kò sí, wọ́n kọ́ṣẹ́ wọn, mọṣẹ́ wọn ni. Àwọn anti bọ́ǹbù ní sọ fún yín pé bọ́ǹbù tó wà níbẹ̀ ó máa pa yín lára, kẹ́ má bàa yá dànù. Tẹ bá ti ń sùn sí ojú kan lè máa fi máa sùn, because ọkùn òní ẹlòmíì ń sìn n tó ra ṣẹlẹ̀ ládùúgbò yẹn ló máa fẹ́ lómi hypertension, ẹlòmíì ti ní high blood báyẹn sọ̀rọ̀, ẹlòmíì ti ní high blood pressure pẹ̀lú tó ra ṣẹlẹ̀ wẹ́rẹ́ tó detect yẹn, ẹlòmíì ti ní high blood pressure. Ẹ bá wa share fídíò yìí. Tẹ bá mọ̀ pé ó yẹ kí gbogbo wa dìde, ẹ bá wa share ẹ̀.
Àti mẹ́bí àwọn take sample, wọ́n lọ investigate mbẹ́. Now àwọn wà bí wọ́n lérè pé ta ló fún wọn ní authority. Wọ́n ní ta lọ̀gá wọn, wọ́n láwọn lọ́gàá, wọn disclose ọ̀gá wọn fún wa.
Wọn ò ní disclose ẹ̀.
Wọ́n ní wọ́n fi àwọn síbí ni. Ta ni ọ̀gá wọn? Kí ni wọ́n ń ṣe? Wọ́n ní àwọn làwọn àwọn tí ń bá mine materials, minerals tí ń bá mine, àwọn làwọn ṣe test fún. It is a big company owned by a Chinese. Federal government of Nigeria cannot tell us pé that company gidi ni nínú ilé tá à ń gbé.
Residential area.
Because fúnra so àwọn sójà àti ló gbé jáde tó bá òun níjẹ pé what.
Ẹ rí i pé bàbá yẹn wọ́n gbọ́wọ́ gbálẹ̀ ní federal government cannot tell us pé wọ́n wá sí sòun. That is to say, ọbẹ̀ òkè ń mì ní ikún àgbà. Bàbá mọ̀ pé wọ́n lè wọlé wá gbéhùn, but he insisted pé federal government of Nigeria, ó lè má jẹ́ Tinubu. Àbíjọ́ òde Tinubu débẹ̀, mo dẹ̀ pé àsìkò tí Tinubu débẹ̀ ní May 29 yìí kọ́ ni àwọn China yẹn ti débẹ̀. Ó lè má jẹ́ Tinubu, àwọn kan wọ̀n nídìí ẹ̀ dédé já àwọn ará àbínú máa mọ̀ nípa ẹ̀. Monkey dey work, baboon dey chop. Ọlọ́run bless ilẹ̀ tiwa, àwọn kan wá ń jẹ́ Operation Get Back Yorùbá Glory. Òun náà la wà yìí. Àbí kí ni mo sọ, ẹ̀yin èèyàn mi? Ṣá máa gba glory wa padà? Ṣá máa gba ògo wa padà bá à nígbà àsìkò ẹ̀ náà la dé yìí. Bàbá ẹ̀ ní sórí búkú, ẹ̀ sọ̀rọ̀ sà.
What these people are doing wípé wọn, they cannot do it ní China.
Láéláé.
So along the line, bọ́lá àwọn ọlọ́pàá tó the team, that team of kílókù ẹ̀.
Anti bomb.
The team of the investigation tó wá wá, Investigation tó wá, àwọn sọ wípé ok, àwọn ti confirm pé bó ṣe pé nígbà tó gbogbo lé o, kò sí ní lè jọ bọ́ọ̀bù ń bẹ́ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń tan AC, so as it is now, àwọn ní láti gba materials yẹn, àwọn lọ test fún un. Now, ta ló fún wọn ní license pé kí wọ́n máa operate company ní residential area ládùúgbò?
Ta ló fún wọn license? Ládùúgbò.
Nínú àdúgbò. Nínú àdúgbò.
Residential area.
Wọn aláwọ̀ àwọn àṣẹ kankan. Ok, tó wá pé ọmọ ní tó wá bí wọ́n fún wọn ní asset license láti lè operate mining laboratory. Kí Ṣé wọ́n tún wá fún wọn ní license pé ládùúgbò yìí ni kí wọ́n ti máa operate Laboratory, residential area.
Ta ló fún wọn? Nínú ẹnu residential area.
Àwọn á ní ọlọ́pàá á ní nígbà tí wọ́n bá investigate, bóyá sójà, bóyá àwọn lọ́ọ̀yà ń bẹ ní lọ́dọ̀ federal government tí yóò sọ fún àwọn wípé bóyá wọ́n lè operate ní residential area, pé but equipment ń bẹ ń bì yìí o, kò ń ṣe bọ́ǹbù, pé but AC gbọ́dọ̀ máa wà ń bẹ̀ 24/7.
Wọ́n gbé àwọn bàbá mọ́ra.
Ẹ̀gbọ́rú.
Wọ́n gbé wọn ní gógó ni o.
The team, àwọn team tí wọ́n wá, wọ́n agree lórí ara wọn.
Ṣẹ̀ríṣẹ́.
À ń pẹ́ ẹ jẹ́ ká take díẹ̀ kí ló kọ rẹ̀. Àwọn kan sọ pé ẹ káwọn jẹ́ àwọn take ẹ̀. Àwọn wọ́n á bẹ̀rẹ̀ sí disagreement wà lára ara àwọn tó fún anẹ́rẹ̀. Ok, wọ́n ti lọ pẹ̀lú àwọn people yẹn nísìn, wọ́n take sample àwọn minerals náà ní àwọn equipment tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, equipment ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n àfi mọ́tò kékeré kó wá sà, àmọ́ bó ṣe wọnú community yẹn.
Now, ẹ̀yin tèmi, wọ́n ní equipment tó wà ń bẹ̀, wọn ò fi mọ́tò kékeré kó wá. Àwọn ò mọ bí equipment yẹn ṣe wọnú community yẹn. No, èmi mọ̀ wípé wọn ò fi ọ̀fẹ́ kó wá. Láàrin ìgbà kan sígbà kan náà ni àbásì kòkòrò ni wọ́n kó wọlé. Nígbà tẹ́ni kọ́ ìbọ̀dì máa rìn bẹ̀tẹ̀, àwọn èèyàn máa wà ń lé. Wọ́n tẹ̀ ti sọ síwájú, wọ́n lóòrùn náà ń kó wọlé. But how come tí èèyàn kòkò wá mọ̀ ní surroundings yẹn? How? No, kí nìyẹn ò yé mi. How come tí àwọn èèyàn mọ̀ ládùúgbò yẹn bí wọ́n ṣe kó àwọn equipment yẹn wọlé? Wọ́n láwọn anti-bomb squad, wọ́n ti kó àwọn minerals yẹn. Kì í ṣe Coke, Fanta ní minerals o, mineral resources tó wà níbẹ̀ yẹn, wọ́n ti lọ test ẹ̀. What if it's come out to be diamond? Ẹ ti wo Blood of Diamond rí? Ẹ ti wo fíìmù yẹn rí? Ẹ ti mọ kó tó kọ́ tin. We have many mineral resources. We have gold, we have silver, we have copper, we have many things ní ilẹ̀ Yorùbá tó lè generate wa ní billion, trillions of dollars, not billions, trillions. A lè ní adádúró. Ohun tó wà nílẹ̀ yìí tó pín, ohun tó wà nílẹ̀ yìí ó tó wá pín. We can survive. Àwọn ìlú kan wà pé side Òkè Ògùn, Ọ̀yọ́ State yẹn, ẹ tó bá ní tẹ̀lé mi ti pẹ́, ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, first time Ṣèyí Mákindé ni mo ti sọ̀rọ̀ yẹn. Bàbá Aláàfin of his blessed memory, wọn ò tí kú gbà yẹn tí mo ti sọ ọ̀rọ̀ yẹn. Now, ó wá ń come to pass yìí. Àbí ká ní wòlíì ní Yorùbá wuyì ni, àbá fátù ni, àbí pásítọ̀ ni, àbí ìyá aláwo ni? Èmi ò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n gbà mí máa ń jókòó, máa wo ṣàkún ọ̀rọ̀ tó ń lọ, báwo ló ṣe ń lọ, ibo ló lè end sí. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, Ọlọ́run máa fún mi lóye pé báyìí ló ṣe lè rí, báyìí ló ṣe lè rí. Governor Ṣèyí Mákindé, how market ẹ ṣe pé àwọn tá à ń sọ ipá kì í ṣọ̀tá yín? All the governors nílẹ̀ Yorùbá, ṣe pé kì í ṣọ̀tá yín? Gbogbo ilẹ̀ Yorùbá pátá ló ní ìtọ́lọ́run fún gbogbo tí jẹ́lẹ̀ Yorùbá pátá. China wà lè dúró nílùú ẹ̀ mọ̀, ó wá ń bọ̀. Wọ́n ní ti Bódìjà, wọ́n láwọn àwọn Malis, àwọn Malians, àdó olóró, illegal mining, another illegal mining lélẹ̀ nísìn. How market, how far, sir? Engineer Seyi Makinde, this is your job. You are an engineer. You are a governor. This is your job. You are the first citizen of your Ọ̀yọ́ State. Tó bá pa gbogbo ará Ọ̀yọ́ State tán, ẹ ní ẹ lè govern òkú. Ṣe lè govern òkú ni? Ẹ fẹ́ govern burial ground, ẹ lè govern burial ground. And owó tó ń wọlé yẹn, ṣó ń dọ́dọ̀ tí yín náà? Tó bá ń dọ́dọ̀ yín, why tẹ́ ẹ̀ tún lù ṣe? And I'm very sure pé you don't even know about it. Yes, I know. If you know about it, ah, ẹ ní pé àwọn anti-bomb squad pé kán lọ síbẹ̀.
Ẹ wòye máa bò mọ́lẹ̀ pa rárá láàrin residential area. Ohun tí wọ́n tan AC sí 24 hours, 24 hours AC, ó gbọ́dọ̀ máa gba tẹ́kù sára. Tó bá ní kí èèyàn máa wà nínú omi, wọ́n mọ̀ pé tí ẹja tọ́lọ̀ tó kọ́ máa wà nínú omi 24 hours, tẹ́ja bá dórí èpè, ẹja lè kú ni. Ó ṣe ní kó máa wà nínú omi 24 hours. Gbogbo ẹni tó yẹ pé every time wọ́n ní kó máa wà nídìí AC o, gbogbo ọ̀rọ̀ síbi níbi ooru o, wọ́n kò tó wá débi ooru, ó lè kú ni. What if something happen? Apparently, bóyá kinní kan kọ̀, wáyà kan kọ̀ cut, àbí ọkọ̀ kan ṣe é. Wọ́n lè ní many AC o, wáyà kan tó gbé AC lọ sí kinní kan, mìkánná generator yẹn, kí nǹkan kan tiẹ̀ ṣe é, ó kàn stop iṣẹ́ láàrin 5 minutes. Ó dàbí ẹni tó gbé wọ tíátà tó fẹ́ ṣe operation fún ni, tó wá múná lọ. Ẹ̀mí náà mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ ẹ̀ o. Bóyá tó fa ìdúgbàmùjọ kìíní àná ni ní Bódìjà, àti wọn á gbọ́ ìdúgbàmù míì kọ́ ló máa ká gbọ́rú ẹ̀. Àwọn tó bá kú yẹn, ṣé máa dẹ́mi wọn padà fún wọn? Èló ni máa fún àwọn family wọn? How can you operate mining laboratory ní residential area? How can you mining laboratory in residential area? Gbogbo yín lè kàwé ìlú òyìnbó, ẹ lọ ìlú òyìnbó. Ẹ mọ̀ pé New York, wọ́n ní àwọn ìkànnì tó pé residential area ni, o ò lè gbọ́ company ń bẹ̀. Wọ́n ní àwọn bíi Manhattan yẹn tó yẹ pé before you see ilé téèyàn ń gbé, téèyàn ń sùn níbẹ̀, wàá rìn jìnnà o. Gbogbo bẹ̀ yẹn business area ni. Now, kí ló ń ṣe wá? Àwọn industrial area wà, ẹ̀hún residential area wà, ẹ ṣe yẹn. Governor Ṣèyí Mákindé, do something before something will do us. Ẹ ṣe nǹkan kí nǹkan tó ṣe gbogbo wa ńlẹ̀ Yorùbá. You are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mo ń jẹ́ o. I am the one and only Akálólú of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ lèmi, yòlóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ ìṣe pààrọ̀, ẹni tó máa pààrọ̀ Àbẹ̀ní máa déwájú ìjọba. If you have not subscribed to my YouTube channel, it's better you subscribe to my YouTube channel and put on your notification bell. We gather day. Operation Get Back Yoruba Land. Yoruba Nation will go no back, no going back. Ní gather day mi àti see you, I love you.